Aláì, mo dúpẹ́ lọ́wọ́ Zee Mama tó clarify kínní. Ẹ̀yin náà ẹ wò wò, ẹ wò wò. Ṣe rí ọ̀rọ̀ orí social media yìí, téèyàn ò bá ṣọ́ra, kò ní dà. Kódà ẹ wò ó, wọ́n mo sọ̀rọ̀ yẹn fún ẹnìkan, mo ní fídíò yìí ti pẹ́, àní wọ́n tún lọ gbé fídíò ẹ, kí lorúkọ rẹ̀ ń jẹ́, ẹ̀yìn Dọ́kàsì. Mi ò lè ti torí pé ọmọ yẹn ó ṣàìlójútì sí mi, ó ti ṣe sí mi rí, ó ti ṣe gbogbo ẹ̀ sí mi rí, ìjà ti dé látòrí ọ̀rọ̀ Lizzy. Wọ́n wá lọ gbé old video, wọ́n gbé síta. Wàláhì, èèyàn mẹ́rin ló send ẹ̀ sí mi. Mo wá wo fídíò yẹn, mo fi làákàyè sí, mo ní à, old video náà gbé wá, ọmọ yìí ò ṣe show fún mi, báwo ni mo ṣe lè jáde máa bù? Old video ni mo ti mọ̀ ọ́. Even àbúrò mi kan send ẹ̀ sí mi, mo ní rárá, old video ni. Ṣé wá rí ti Lizzy náà? Zee Mama, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ẹ dákun, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ṣó ti gbọ́ fún kínní kílẹ̀ tí máa pe tẹ́ ẹ jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ẹni tá ń ṣe báyẹn kan lọ ṣọ́ra. Ẹlẹ́dàá Lizzy lè mú wọn at any time. Irú àwa tá a dá kan mọ̀ yìí, èmi tiẹ̀ tún ti send fídíò kan, aṣọ tí mo rí lọ́rùn Lizzy, Lizzy ti wọ aṣọ yìí rí kó tó wá lè di pé tí tiẹ̀ fi ń polówó ọjà. Kódà fídíò kan náà tó tún fi polówó ọjà wípé à, èmi ni mo kọ́kọ́ gbé wá o, èmi ni mo lo kinní yìí o. Fídíò yẹn kì í ṣe tàná, kì í ṣe tìjẹta. Wọ́n wá mú Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀, wọ́n fi sí múníà. Mo wá send ẹ̀ sí sister mi kan náà ní Island. Mo ní ẹ dákun, ẹ̀ sì bá mi bá Lizzy sọ̀rọ̀, bí ó tiẹ̀ bá Ìyábọ̀ jà kó síjọ ni, tó bá síjọ gbogbo nǹkan tán ń ṣe. Ṣùgbọ́n àwọn commentator àtàwọn ẹni tán ń wówó tán fẹ́ẹ́ fi sí péjì, àwọn náà fẹ́ẹ́ da ọ̀rọ̀ yìí láàmú. Mo ní bó bá wá jẹ́ mi ní Lizzy o, yóò kàn gbé ọmọ yẹn, yóò sì ṣe congratulation kó fi dójú tì wọ́n. Mo sọ bẹ́ẹ̀ sínú WhatsApp sister wa kan. Ṣé wá rí gbà mo wá rí tí ń pọ̀, mo tún wá sọ fún ẹnìkan pé a lè máa tẹ̀lé kíní fídíò wọn yìí, ẹ já wà nǹkan míì máa wò, ẹ já wà nǹkan míì máa wò. Recently, mo rò pé ńgbà tọmọ tí Lizzy ti rí pé kíní ìwà pọ̀ jù tí wọ́n dẹ̀ ń bú Lizzy, bó jẹ́ mi náà ni màá bú Lizzy náà, but kò rí bẹ́ẹ̀. Ló ṣe dáa kéèyàn máa wádìí nǹkan kó tó ṣe é, kéèyàn tó máa hate èèyàn. Lizzy lẹ́jẹ̀ lọ́rùn. Èmi ò lè ti torí gbogbo tán ṣe kí n hate Lizzy o. Ìsì ní hate ẹni tí ń bá bá Lizzy ṣe o. Tán bá jìjà wọn ní olówòde, wọn fi ń tajà ni. Àwa mọ bí yẹn ṣe ń lọ. Ẹni Lizzy bá ń jà ní tìtorí ẹ̀ ní kí n máa bàjà. Òpin ẹ̀ ní di silent watcher fún wọn ni. Mi ní yọjú sẹ́nì kọ̀ọ̀kan wọn, torí ó ti di nǹkan tí wọ́n fi ń tajà láàrin ara wọn. Kò jẹ́ kẹ́mi ó lè mọ bẹ́ẹ̀ níbọ̀dì wọn sọ̀rọ̀. Wàláì, táyọ̀ èmi àtàwọn ẹni tá à jọ sọ̀rọ̀, táyọ̀ kọ́pọ̀lọpọ̀ tọrọ àṣàgà fún láì. Sister kan wọ́n ń pè ní Alájà Àbẹ̀ní ní Canada. Kí woman yẹn lọ ṣọ́ra rẹ̀, kò dárúkọ Lizzy ṣùgbọ́n ló bá wí. Kí woman yẹn lọ ṣọ́ra rẹ̀ gan. Òwe tó ń pa, inú mi dẹ̀ dùn, àìmọye àwọn èèyàn comment tó dáa níbẹ̀. Bí n ṣe mọ̀wé ká ìmòrí comment, èmi gan wá tún lọ comment níbẹ̀ pé ẹ má bẹ̀bẹ̀ àbòsí. Kí ló dé tẹ́ ẹ fi dárúkọ àbòsí ni wọ́n ń pè yẹn? Ṣé ń bẹ̀rù ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ sí ni? Ẹ bú díẹ̀, ẹ wá lẹ̀ ń bẹ̀bẹ̀. Ẹni sọ́gbàgbé ọmọ ni, tó bá jẹ́ pọ́wọ́ ẹ̀ òun ló bá gbé ọwọ́ ẹ̀, ó lè àfẹ́ ti ọmọ, ṣùgbọ́n láì sóhun tí gbogbo ẹ̀ wá circulate, àwọn èèyàn Mohbad gan ń bú Lizzy, wọ́n ń bú Ìyábọ̀ Òjó, ẹ̀ gbé, ṣùgbọ́n tí Lizzy nìkan lẹ̀ wọ́n ń gbé kiri. Ẹ̀yin alábòsí òṣì àgbàyà, ẹ̀yin àgbà òṣì. Sister Àbẹ̀ní, máa wádìí nǹkan. Lizzy kì í ṣọ̀tá ẹ. Ẹ máa wádìí nǹkan kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Lizzy lẹ̀ ń bá wí lóòótọ́, ẹ̀ dárúkọ, ẹ̀ dárúkọ. Ẹ lọ wo comment tí mo ṣe síbẹ̀. Kí ló dé? Mo ti ń retí pé tẹ́ ẹ bá dá mi lóhùn, èmi náà sì ṣèṣò fún yín lórí ọ̀rọ̀ Lizzy. Ọlọ́run, nonsense nìyẹn náà, nonsense gidi lẹ́ ń ṣe. Lizzy, mo wá bẹ̀ ọ́ nítorí Ọlọ́run, mi tiẹ̀ wá bẹ́ẹ̀, mi bẹ́ẹ̀ fa wàhálà kankan mọ́. Wípé bó ṣe dáhùn yẹn, àwọn ẹni tí wọ́n fẹ́ tajà, tí wọ́n fẹ́ wá owó monetization, ẹ wá da orí wọn pọ̀. Ẹ wọ́n wá ń wo pé bóyá Lizzy ló ń ṣẹ̀. Èmi náà mo wá sí àkíní yẹn kí ẹnìkan orí tí wọ́n ń sọ, tàbí pé kí Lizzy ó wò wò ṣe lóòótọ́ ni. Tẹ́ ẹ bá rí i pé mo ṣí àkàn, ó rú mi lójú ni. Omi tí wọ́n bá tún bẹ̀rẹ̀ ìjà wọn lólówó méjì báyìí, màá wá ṣíà rẹ̀. Ṣé wọ́n fẹ́ kán rí wọn ni? Èmi ó sì bá wọn ṣíà rẹ̀ lọ́tún lọ́sì. Níbi ìsọ̀rọ̀ sí gbogbo wọn ni wọ́n ti máa láṣejù. Tẹnu ara wa ò bá ti kára wa. Àwa rí.
Àwọn àgbà àyà kan tí wọ́n wá ń pòwe mọ́ Lizzy, mo dárúkọ alájà yẹn, mo dárúkọ yín mà. Ẹ tí pọ̀jù láti lè béèrè tàbí kẹ́ ẹ farabalẹ̀ wádìí nǹkan, but inú mi dùn, mo comment. Èmi láyà o, kò síbi tí mi lè comment sí wàláì. Kí Yewé máa sọ̀rọ̀ ní tó bá jẹ mọ́ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, máa comment, máa bú dáadáa. Èyí tó bá yẹ kí yìn, máa yìn. Níbi tèmi wà nìyẹn. Omi tó bá bẹ̀rẹ̀ báyìí kán lè bá ara ṣejù ẹ̀, má dẹ̀ ṣíà rẹ̀ kí gbogbo ayé orí àṣejù rẹ̀. Ẹni tí ń bú yẹn kó mọ̀ ṣe bí bóyá nítorí tòun ni mo fi ṣíà rẹ̀, kán rí àṣejù ẹni tí ń sọ̀rọ̀ ni. Kí ló dé? Lizzy, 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 Lizzy. Àwọn èèyàn Mohbad ti jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dákọ̀ Ìyábọ̀ Òjó, tán bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ yẹn ṣe pé ara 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 ta mí. Èmi gan comment níbi congratulation Ìyábọ̀ náà. Ta nínú ẹ̀ ò ní dùn ìpò ní kálukú ó ṣèyàwó ọmọ ẹ̀, ó yẹ náà, kò sí tó ṣe é. Olómọ bí tó ti tó ṣe bẹ̀rẹ̀ tó fi jiná bẹ́ẹ̀. Ẹni títí ẹ ò tó bẹ́ẹ̀ yẹn kì í ṣàrùn títí títí tí ẹ lọ gbé fọ́tò ìgbà tí fi ń ṣèyàwó tó ti sọ̀rọ̀, ẹ lọ gbé wá, ẹ wá tún àtàṣì ẹ̀ mọ́ tiwọn. Ṣẹ́rí pé lórí ìbú làwọn ẹni tí wọ́n ṣiṣẹ́ burúkú yẹn? Ẹ̀yin ẹni èpè, ẹ̀yin ìkà. Ẹ ti ṣẹ́rí, èmi ò lè hate èèyàn bẹ́ẹ̀, ó ti pọ̀ jù. Ṣẹ́rí bí ṣe ń jù sí síta wa kan làwọn náà ń jù sí mi. Mo ní ó wá sú mi, mo kàn fi làákà ìgbé ni mo nínú o. Mo ní kíní ìta bá tẹ̀lé tiwọn, èèyàn ṣe ọ̀tún yóò ṣe òsì. Ẹ jẹ́ ká wá nǹkan míì ká máa wò ó tiwa. Wà láyè sí tí mo fọ̀ fún wọn nìyẹn, mo ju voice note sí wọn ni. Dáadáa rẹ ò ní bàjẹ́, alálùbáríkà. Ó ṣeun pẹ̀lú àlàyé tó ṣe pẹ̀lẹ́ rí, ó ṣe gan ni, òdodo ní bí wọ́n ṣe jù ú nìyẹn. Má dẹ̀ pin òun yìí tọ́pọ̀lọpọ̀ náà tí ó gbọ́. Kí ló dé? Ẹ lè jẹ́ àsinmi wàhálà. Bó bá yá ẹ mọ̀ ní ṣé ká lè bá sọ pé aláṣejù ni Lizzy, orí yín burú, ṣẹ́ wá lè mú ni? Ẹ lè mú wà láìtàláyẹ, ẹ lè mú. Irọ́ lẹ pa. Ntẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run sì ti fi alálùbáríkà kẹ́. Kò jọrú èmi yìí, yóò ti sú mi, yóò ti sú mi. Iṣẹ́ fracas nìyẹn. Ayé àtijọ́ ni àníwájú ti Dọ́kàsì náà sí mi. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ńgbà àbúrò mi kan wá jù sí mi láti Amẹ́ríkà. Mo ní ẹ̀ àbúrò, ó ti pẹ́, fídíò yìí ti pẹ́, ọmọ yìí ò bú mi, kò jáde kó sọ̀rọ̀ mi. Fídíò yìí ti pẹ́ láti gba Lizzy ti ní problem àkọ́kọ́ tá a dúró hánhán yẹn ni tó ti bú mi. Èmi náà ní ohùn yẹn lọ́wọ́, mo dẹ̀ ní lọ́wọ́ lóòótọ́. Tó bá yẹ pé mi ò lo làákàyè ni, n bá ti kó gbogbo fídíò rẹ̀ kan tí ò da, n bá ti kó jáde fún un. But mo lo làákàyè sí kinní yẹn. Mi ò lè ti torí pé èèyàn ṣàìdá fún mi, tó bá wá ṣe tí ò ṣe tí ò dá tán purọ́ mọ́. Tí n bá rí pé wọ́n purọ́ mọ́, wàláì máa dìde fún un. Ẹ jẹ́ jẹ́ àsinmi wàhálà. Kí lẹ̀ ń bá ká nítorí monetization? Ẹ dẹ̀ da lúrú bá yẹn. Òpònú ni tó bá rí kinní tó bá lóun máa jáde o. Wàláì, àgbàlagbà tí ò bá lo làákàyè lórí kinní tó bá tún jáde, máa sòdodo ọ̀rọ̀ fún. Inú mi dùn tí mo lo làákàyè níbi péèjì sister kan tán pè lálàjà Àbẹ̀ní ní Canada. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, abiyamọ lẹ́yìn náà, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, kẹ́ tó lè change ahọ́n sí ẹ̀dá ọmọlàkejì nítorí pé ẹ nífẹ̀ẹ́ nìkan sí kan, ẹ máa rò owó, ẹ máa fara burúkú yín balẹ̀ kẹ́ tó máa sọ̀rọ̀ síta. Èmi ò kó anybody jẹ́ torí social media yìí, wàhálà rẹ̀ ti pọ̀ jù, ìkà ti pọ̀ jù. Tó ṣọ́ àtàjẹ yín ò bá ti rí nǹkan jẹ mọ́, ṣé ẹni ẹlẹ́ni wọ́n ní ẹ máa fẹ́ràn ìhánu ni? Ó láṣejù, ó láṣejù. Tí ò bá rí nǹkan kò ní sọ. Àwọn ò mọ̀ ń pa ẹ̀, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Torí bẹ́ẹ̀ mi bá pe Lizzy mọ̀ bẹ́ẹ̀ ni pé kó dákun, yóò sì fẹ́ ṣe àlàyé. Tí ò bá wá gbà, tó bá jáde, inú ọmọ bí mi kí n kúkú fi ilé ẹlẹ́kìn farabalẹ̀ máa ròdòdó. Wọ́n ń ṣe ṣóò fún lánàá, alálùbáríkà jáde, ó ń ṣe ṣóò yìí lánàá. Ah, mo kú òǹbẹ, ara mi ò gbà, mo kú òǹbẹ, mi ò lè yọjú. Silent watcher ni mo ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ra yín. Táwọn ọmọdé bá ń ṣe bí ọmọdé, èwo ni tàgbàlagbà? Kán lọ bára dáradára wọn sọ̀hún. Lizzy láṣejù, Lizzy láṣejù. Ṣé Ìyábọ̀ Òjó gan kò ti pààyàn lẹ́kún lọ jìnnà ni? Àwọn èèyàn Mohbad ti ẹ̀ pọ̀ jù tí wọ́n dìde sí Ìyábọ̀. Kojú pé kojú ọkàn kọ́lọ́mọ fẹ́ pè mú ọmọ rẹ̀ ni. Ẹ̀yin ìyálẹ̀ ti mú ọsàn, eyín ọmọ wa kan àwọn ọmọ. Wèrè mọ̀ ló ó ní followers, wèrè ó ní followers. Béèyàn ń bá yẹ ẹ̀sùn báyìí, wà láyé ó lẹ́ni tí ó tẹ̀lé lẹ́yìn. Talk less of tẹ́mi bá sì ti ródòdó, wà láìka láì mi ò ní tẹ̀lé rọmọ. Àwọn èèyàn Mohbad àtàwọn ẹni tí ìtúnṣe Mohbad, wọ́n jáde sí Ìyábọ̀ kitikiti ni. Àwọn kan tiẹ̀ ti kọ́kọ́ kí wọ́n ti kọ́kọ́ yìn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n bá tún jáde. Ẹ má wo social media, wọ́n sì fi sí péjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Ìyábọ̀. Fídíò wọn tán ti lọ ṣe nílé ọkọ, ẹ̀dẹ̀ tún gbé wá, ẹ tún wá ń sọ̀rọ̀. Mo ní ṣé bójú sì ti tì yín?
Ẹni ò wá ṣe Nàìjíríà ò ṣe. Ẹ tún wá ń sọ̀rọ̀ ní ìsìn pé ìyẹn ó tún ti ṣe. Tígbà tó lọ ilé ọkọ tí wọ́n ń bú nígbà tó fi wà ní Tanzania, wọ́n tún gbé jáde, wọ́n fi bú ọmọ yẹn. Kí ló ń ṣe yín? Ṣe nítorí monetization? Owó tẹ́ gbà tẹ́ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fi mú mi báyìí yóò pa yín lórí ni. Ẹ yé ṣìkà fún wọn mọ́. Ẹ̀yin lẹ́ ń da Lizzy àti Ìyábọ̀ láàmú. Ìyábọ̀ sì ní sọ̀rọ̀, yóò mọ comment níbi Gistlover ni, yóò máa sọ̀rọ̀ já, yóò máa ọ̀rọ̀ burúkú burúkú ni yóò máa comment jáde. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kinní yẹn hàn mí ni. Ẹ kí ló dé? Tá a bá mọ̀wé, ó yẹ ká a lò làákà ìwà náà. Aláì, mo dúpẹ́ lọ́wọ́ Zee Mama tó clarify kinní. Ẹ̀yin náà ẹ wò wò, ẹ wò wò. Ṣe rí ọ̀rọ̀ orí social media yìí, téèyàn ò bá ṣọ́ra, kò ní dà. Kódà ẹ wò ó, wọ́n mo sọ̀rọ̀ yẹn fún ẹnìkan, mo ní fídíò yìí ti pẹ́, àní wọ́n tún lọ gbé fídíò ẹ, kí lorúkọ rẹ̀ ń jẹ́, ẹ̀yìn Dọ́kàsì. Mi ò lè ti torí pé ọmọ yẹn ó ṣàìlójútì sí mi, ó ti ṣe sí mi rí, ó ti ṣe gbogbo ẹ̀ sí mi rí, ìjà ti dé látòrí ọ̀rọ̀ Lizzy. Wọ́n wá lọ gbé old video, wọ́n gbé síta. Wàláhì, èèyàn mẹ́rin ló send ẹ̀ sí mi. Mo wá wo fídíò yẹn, mo fi làákàyè sí, mo ní à, old video náà gbé wá, ọmọ yìí ò ṣe ṣóò fún mi, báwo ni mo ṣe lè jáde máa bù? Old video ni mo ti mọ̀. Even àbúrò mi kan send ẹ̀ sí mi, mo ní rárá, old video ni. Ṣé wá rí ti Lizzy náà? Zee Mama, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ẹ dákun, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ṣé o ti gbọ́ fún kínní kílẹ̀ tí máa pe tẹ́ ẹ jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ẹni tá ń ṣe báyẹn kan lọ ṣọ́ra. Ẹlẹ́dàá Lizzy lè mú wọn at any time. Irú àwa tá a dá kan mọ̀ yìí, èmi tiẹ̀ tún ti send fídíò kan, aṣọ tí mo rí lọ́rùn Lizzy. Lizzy ti wọ aṣọ yìí rí kó tó wá lè di pé tí n tiẹ̀ fi ń polówó ọjà. Kódà fídíò kan náà tó tún fi polówó ọjà wípé à, èmi ni mo kọ́kọ́ gbé wá o, èmi ni mo lo kinní yìí o. Fídíò yẹn kì í ṣe tàná, kì í ṣe tìjẹta. Wọ́n wá mú Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀, wọ́n fi sí múnyà. Mo wá send ẹ̀ sí sister mi kan náà ní Island. Mo ní ẹ dákun, ẹ̀ sì bá mi bá Lizzy sọ̀rọ̀, bí ó tiẹ̀ bá Ìyábọ̀ jà kó síjọ ni, tó bá síjọ gbogbo nǹkan tán ń ṣe yìí. Ṣùgbọ́n àwọn commentator àtàwọn ẹni tán ń wówó tán fẹ́ẹ́ fi sí péjì, àwọn náà fẹ́ẹ́ da ọ̀rọ̀ yìí láàmú. Mo ní bó bá wá jẹ́ mi ní Lizzy o, yóò kàn gbé ọmọ yẹn, yóò sì ṣe congratulation kó fi dójú tì wọ́n. Mo sọ bẹ́ẹ̀ sínú WhatsApp sister wa kan. Ṣé wá rí gbà mo wá rí tí ń pọ̀, mo tó wá sọ fún ẹnìkan pé a lè máa tẹ̀lé kinní fídíò wọn yìí, ẹ já wá nǹkan míì máa wò, ẹ já wá nǹkan míì máa wò. Recently, mo rò pé ńgbà tọmọ tí Lizzy ti rí pé kinní ìwà pọ̀ jù tí wọ́n dẹ̀ ń bú Lizzy, bó jẹ́ mi náà ni màá bú Lizzy náà, but kò rí bẹ́ẹ̀. Ń ló ṣe dáa kéèyàn máa wádìí nǹkan kó tó ṣe é, kéèyàn tó máa hate èèyàn. Lizzy lẹ́jẹ̀ lọ́rùn. Èmi ò lè ti torí gbogbo tán ṣe kí n hate Lizzy o. Èyí sì ní hate ẹni tí ń bá bá Lizzy ṣe o. Tán bá jìjà wọn ní olówòde, wọn fi ń tajà ni. Àwa mọ bí yẹn ṣe ń lọ. Ẹni Lizzy bá ń jà ní tìtorí ẹni kí n máa bàjà òpin ẹ̀ ní di silent watcher fún wọn ni. Mí ní yọjú sẹ́nì kọ̀ọ̀kan wọn, torí ó ti di nǹkan tí wọ́n fi ń tajà láàrin ara wọn. Kò jẹ́ kẹ́mi ó lè mọ bẹ́ẹ̀ níbọ̀dì wọn sọ̀rọ̀. Wàláì, táyọ̀ èmi àtàwọn ẹni tá à jọ sọ̀rọ̀, táyọ̀ kọ́pọ̀lọpọ̀ tọrọ asága fún láì. Sister kan wọ́n ń pè ní Alájà Bẹ̀ní ní Canada. Kí woman yẹn lọ ṣọ́ra rẹ̀, kò dárúkọ Lizzy ṣùgbọ́n ló bá wí. Kí woman yẹn lọ ṣọ́ra rẹ̀ gan. Òwe tó ń pa, inú mi dẹ̀ dùn, àìmọye àwọn èèyàn comment tó dáa níbẹ̀. Bí n ṣe mọ̀wé ká ìmòrí comment, èmi gan wá tún lọ comment níbẹ̀ pé ẹ má bẹ̀bẹ̀ àbòsí. Kí ló dé tẹ́ ẹ fi dárúkọ àbòsí ni wọ́n ń pè yẹn? Ṣé ń bẹ̀rù ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ sí ni? Ẹ bú díẹ̀, ẹ wá lẹ́ ń bẹ̀bẹ̀. Ẹ ní sọ́gbàgbé ọmọ ni, tó bá jẹ́ pọ́wọ́ ẹ̀ òun ló bá gbé ọwọ́ ẹ̀, ó lè àfẹ́ ti ọmọ, ṣùgbọ́n láì sóhun tí gbogbo ẹ̀ wá ṣakuléètì. Àwọn èèyàn Mohbad gan ń bú Lizzy, wọ́n ń bú Ìyábọ̀ Òjó, ẹ̀ ẹ̀ gbé, ṣùgbọ́n tí Lizzy nìkan lẹ̀ wọ́n ń gbé kiri. Ẹ̀yin alábòsí òṣì àgbàyà, ẹ̀yin àgbà òṣì. Sister Abẹ́ní máa wádìí nǹkan. Lizzy kì í ṣọ̀tá ẹ. Ẹ máa wádìí nǹkan kẹ́ ẹ tó máa sọ̀rọ̀. Lizzy lẹ̀ ń bá wí lóòótọ́, ẹ̀ dárúkọ, ẹ̀ dárúkọ. Ẹ lọ wo comment tí mo ṣe síbẹ̀. Kí ló dé? Mo ti ń retí pé tẹ́ ẹ bá dá mi lóhùn, èmi náà sì ṣèṣò fún yín lórí ọ̀rọ̀ Lizzy. Ọlọ́run, nonsense nìyẹn náà, nonsense gidi lẹ́ ń ṣe. Lizzy, mo wá bẹ̀ ọ́ torí Ọlọ́run, mi tiẹ̀ wá bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ fa wàhálà kankan mọ́. Wípé bó ṣe dáhùn yẹn, àwọn ẹni tí wọ́n fẹ́ tajà, tí wọ́n fẹ́ wá owó monetization, ẹ wá da orí wọn pọ̀.
Ẹ wọ́n wá ń wo pé bóyá Lizzy ló ń ṣẹ̀. Èmi náà mo wá ṣí àkíní yẹn kí ẹnìkan orí tí wọ́n ń sọ tàbí pé kí Lizzy ó wò wò ṣe lóòótọ́ ni. Tẹ́ ẹ bá rí i pé mo ṣí àkan, ó rú mi lójú ni. Omi tí wọ́n bá tún bẹ̀rẹ̀ ìjà wọn lólówó méjì báyìí, màá wá ṣí àrẹ̀. Ṣé wọ́n fẹ́ kán rí wọn ni? Èmi ó sì bá wọn ṣí àrẹ̀ lọ́tún lósì. Níbi ìsọ̀rọ̀ sí gbogbo wọn ni wọ́n ti máa láṣejù. Tẹ́nu ara wa ò bá ti kára wa. A wá rí àwọn ìyá àgbà àyà kan tí wọ́n wá ń pòwe mọ́ Lizzy. Mo dárúkọ àlájà yẹn, mo dárúkọ yín mà. Ẹ tí pọ̀jù láti lè béèrè tàbí kẹ́ ẹ farabalẹ̀ wádìí nǹkan, but inú mi dùn, mo comment. Èmi láyà o, kò síbi tí mi lè comment sí wàláì. Kí yewé ó máa sọ̀rọ̀ ní tó bá jẹ mọ́ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, máa comment, máa bú dáadáa. Èyí tó bá yẹ kí yìn máa yìn níbi tèmi wà nìyẹn. Omi tó bá bẹ̀rẹ̀ báyìí kán lè bá ara ṣejù ẹ̀, má dẹ̀ ṣí àrẹ̀ kí gbogbo ayé orí àṣejù rẹ̀. Ẹni tí ń bú yẹn kó mọ̀ ṣe bí bóyá nítorí tòun ni mo fi ṣí àrẹ̀, kán rí àṣejù ẹni tí ń sọ̀rọ̀ ni. Kí ló dé? Lizzy, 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 Lizzy. Àwọn èèyàn Mohbad ti jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dákọ̀ Ìyábọ̀ Òjó, tán bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ yẹn ṣe pé ara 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 ta mí. Èmi gan comment níbi congratulation Ìyábọ̀ náà. Ta nínú ẹ̀ ò ní dùn ìpò ní kálukú ó ṣèyàwó ọmọ ẹ̀, ó yẹ náà, kò sí tó ṣe é. Olómọ bí tó ti tó ṣe bẹ̀rẹ̀ tó fi jiná bẹ́ẹ̀. Ẹni títí ẹ ò tó bẹ́ẹ̀ yẹn kì í ṣàrùn títí títí tí ẹ lọ gbé fọ́tò ìgbà tí fi ń ṣèyàwó tó ti sọ̀rọ̀, ẹ lọ gbé wá, ẹ wá tún àtàṣì ẹ̀ mọ́ tiwọn. Ṣẹ́rí pé lórí ìbú làwọn ẹni tí wọ́n ṣiṣẹ́ burúkú yẹn, ẹ̀yin ẹni èpè, ẹ̀yin ìkà. Ẹ ti ṣe rí, èmi ò lè hate èèyàn bẹ́ẹ̀, ó ti pọ̀ jù. Ṣe rí bí ṣe ń jù sí síta wa kan làwọn náà ń jù sí mi. Mo ní ó wá sú mi, mo kàn fi làákà ìgbé ni mo nínú o. Mo ní kíní ìta bá tẹ̀lé tiwọn, èèyàn ó ṣe ọ̀tún yóò ṣe òsì, ẹ jẹ́ ká wá nǹkan míì ká máa wò ó tiwa. Wà láyè sí tí mo fọ̀ fún wọn nìyẹn, mo ju voice note sí wọn ni. Dáadáa rẹ ò ní bàjẹ́, alálùbáríkà. Ó ṣeun pẹ̀lú àlàyé tó ṣe pẹ̀lẹ́ rí, ó ṣe gan ni, òdodo ní bí wọ́n ṣe jù nìyẹn. Má dẹ̀ pin òun yìí tọ́pọ̀lọpọ̀ náà tí ó gbọ́. Kí ló dé? Ẹ lè jẹ́ àsinmi wàhálà. Bó bá yá ẹ mọ̀ ní ṣé kán lè bá sọ pé aláṣejù ni Lizzy, orí yín burú, ṣẹ́ wá lè mú ni? Ẹ lè mú wà láìtàláyà, ẹ lè mú. Irọ́ lẹ pa. Ntẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run sì ti fi alálùbáríkà kẹ́. Kò jọrú èmi yìí, yóò ti sú mi, yóò ti sú mi. Iṣẹ́ fracas nìyẹn, ayé àtijọ́ ni. Àníwájú ti Dọ́kàsì náà sí mi, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ńgbà àbúrò mi kan wá jù sí mi láti Amẹ́ríkà, mo ní ẹ̀ àbúrò, ó ti pẹ́, fídíò yìí ti pẹ́, ọmọ yìí ò bú mi, kò jáde kó sọ̀rọ̀ mi. Fídíò yìí ti pẹ́ láti gba Lizzy ti ní problem àkọ́kọ́ tá a dúró hánhán yẹn ni tó ti bú mi. Èmi náà ní ohùn yẹn lọ́wọ́, mo dẹ̀ ní lọ́wọ́ lóòótọ́. Tó bá yẹ pé mi ò lo làákàyè ni, n bá ti kó gbogbo fídíò rẹ̀ kan tí ò da, n bá ti kó jáde fún un. But mo lo làákàyè sí kinní yẹn. Mi ò lè ti torí pé èèyàn ṣàìdá fún mi, tó bá wá ṣe tí ò ṣe tí ò dá tán purọ́ mọ́, tí n bá rí pé wọ́n purọ́ mọ́, wàláì máa dìde fún un. Ẹ jẹ́ jẹ́ àsinmi wàhálà. Kí lẹ̀ ń bá ká torí monetization? Ẹ dẹ̀ da lúrú bá yẹn. Òpònú ni tó bá rí kinní tó bá lóun máa jáde o. Wàláì, àgbàlagbà tí ò bá lo làákàyè lórí kinní tó bá tún jáde, máa sòdodo ọ̀rọ̀ fún. Inú mi dùn tí mo lo làákàyè níbi péèjì sister kan tán pè lálàjà Àbẹ̀ní ní Canada. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, abiyamọ lẹ́yìn náà, ẹ bọ́kùnrin ẹ bóbìnrin, kẹ́ tó lè change ahọ́n sí ẹ̀dá ọmọlàkejì nítorí pé ẹ nífẹ̀ẹ́ nìkan sí kan, ẹ máa rò owó, ẹ máa fara burúkú yín balẹ̀ kẹ́ tó máa sọ̀rọ̀ síta. Èmi ò kó anybody jẹ́ torí social media yìí, wàhálà rẹ̀ ti pọ̀ jù, ìka ti pọ̀ jù. Tó ṣọ́ àtàjẹ ẹni ò bá ti rí nǹkan jẹ mọ́, ṣé ẹni ẹlẹ́ni wọ́n ní ẹ máa fẹ́ràn ìhánu ni? Ó láṣejù, ó láṣejù, tí ò bá rí nǹkan kò ní sọ. Àwọn ò mọ̀ ń pa ẹ̀, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Torí bẹ́ẹ̀ mi bá pe Lizzy mọ̀ bẹ́ẹ̀ ni pé kó dákun, yóò sì fẹ́ ṣe àlàyé. Tí ò bá wá gbà, tó bá jáde, inú ọmọ bí mi kí n kúkú fi ilé ẹlẹ́kìn farabalẹ̀ máa ròdòdó. Wọ́n ń ṣe show fún lánàá, alálùbáríkà jáde, ó ń ṣe show yìí lánàá. Ah, mo kú òǹbẹ, ara mi ò gbà, mo kú òǹbẹ, mi ò lè yọjú. Silent watcher ni mo ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ra yín. Táwọn ọmọdé bá ń ṣe bí ọmọdé, ìwo ni tàgbàlagbà? Kán lọ bára dáradára wọn sọ̀hún. Lizzy láṣejù, Lizzy láṣejù. Ṣé Ìyábọ̀ Òjó gan kò ti pààyàn lẹ́kún lọ jìnnà ni? Àwọn èèyàn Mohbad tiẹ̀ pọ̀ jù tí wọ́n dìde sí Ìyábọ̀. Kojú pé kojú ọkàn kọ́lọ́ mọ́ fẹ́ pè mú ọmọ rẹ̀ ni. Ẹ̀yin ìyálẹ̀ ti mú ọsàn, eyín ọmọ wa kan àwọn ọmọ. Wèrè mọ̀ ló ó ní followers, wèrè ó ní followers.
Béèyàn ń bá yẹ ẹ̀sùn báyìí, wà láyé ó lẹ́ni tí ó tẹ̀lé lẹ́yìn. Talk less of tẹ́mi bá sì ti ródòdó, wà láìtàláì mi ò ní tẹ̀lé rọmọ. Àwọn èèyàn Mohbad àtàwọn ẹni tí ìtúnṣe Mohbad, wọ́n jáde sí Ìyábọ̀ kìtìkìtì ni. Àwọn kan tiẹ̀ ti kọ́kọ́ kí wọ́n ti kọ́kọ́ yìn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n bá tún jáde. Ẹ máa wo social media, wọ́n sì fi sí péjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Ìyábọ̀. Fídíò wọn tán ti lọ ṣe nílé ọkọ, ẹ̀dẹ̀ tún gbé wá, ẹ tún wá ń sọ̀rọ̀. Mo ní ṣé bójú sì ti tì yín? Ẹni ò wá ṣe Nàìjíríà ò ṣe, ẹ tún wá ń sọ̀rọ̀ ní ìsìn pé iye ó tún ti ṣe. Tígbà tó lọ ilé ọkọ tí wọ́n ń bú nígbà tó fi wà ní Tanzania, wọ́n tún gbé jáde, wọ́n fi bú ọmọ yẹn.
Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ẹ̀dàlẹ̀, àjọ dé ilẹ̀ lérí náà ni.
Kí ló ń ṣe yín? Ṣé torí monetization? Owó tẹ́ gbà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fi mú mi báyìí yóò pa yín lórí ni.
Jésù Olúwa wa, àmín. Ìyẹn ti ṣe kí ni? Ó ti dúró bẹ́ẹ̀.
Ẹ yé ṣìkà fún ọmọ ẹ̀yin lẹ́ ń da Lizzy àti Ìyábọ̀ láàmú.
Ó wá kó ká ṣe business. Ẹ jọ̀ọ́, bá mi rajà, mo fi Elédùmarè bẹ̀yẹ, ojú òní tì yín.
Ìyábọ̀ sì ní sọ̀rọ̀, yóò mọ comment níbi jí sí lọ́ba ni, yóò máa sọ̀rọ̀ já, yóò máa ọ̀rọ̀ burúkú burúkú ni yóò máa comment jáde.
Mi ò tí ì ní ṣọ́ọ̀bù, inú yàrá mo ti ń tajà. Èyí tẹ bá rí báyìí, tẹ bá pè mí náà ní láti online pé Lady K, mo fẹ́ aṣọ, òun náà ni mò ń tà. Ẹ ṣàánú mi, àwọn ọmọ yóò ní tọrọ jẹ. Ẹ ní dológo past tense, ẹ ní dológo àná. Mo ní aṣọ òkè ready to wear ní gbogbo aṣọ mi. Ẹ nídàá ti ṣe wàhálà wa tailor. Àwọn aṣọ mi dẹ̀ mú yes yes. Èyí ò kí ń gbókèrè mọ dídùn ọbẹ̀. Tí ẹ bá rajà, ẹ lè mọ bó ṣe fine tó. Ẹ kàn ń wo lọ́ọ̀kan báyìí, ẹ lè mọ bó ṣe quality sí. Tẹ bá fẹ́ àǹkárá ńlá, mo ní. Tẹ bá fẹ́ àwọn àǹkárá kékeré tó fi rán simple simple style, tó sì jẹ́ pé kò síbi tẹ́ lè wọ́ wọ̀, mo ní. Àsìkò summer ti dé, party wà ń ta, birthday wà, get together party, gbogbo ẹ̀ láṣọ mi lọ o. Tó bá tún wá jẹ́ lace tó ti rán ní kaftan tó dẹ̀ fine, àwọn lace tó mix tó ṣe designer sí gidi, mo ní wọ́n bíbá yìí o, ní size by size o, ó wà available. Tó bá tún wá jẹ́ wípé damask táyé lò ní sìn, ẹ wo Mother's Night, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi mọ̀ pé àwọn aṣọ ìfine tó yìí. Ẹ wo Mother's Night tí Ìyábọ̀ Òjó ṣe fún wedding ọmọ ẹ̀. Ẹ wo gbogbo àwọn mothers tó wà nínú hall yẹn, damask mà lọ́lò. Mo mà ní damask yẹn bì kí n máa ń ṣaṣọ lòṣì, olówó ló máa ń wọ̀ ọ́. Èmi mà tún wá ní tó tún wá jẹ́ wípé àwọn ò tiẹ̀ tún wá fi rán style. Anyway, àwọn tó rán fine fine style wà bẹ́ẹ̀, àwọn style tó ṣe kíni tó nice bàjẹ́, èmi ní wọ́n bí o. Mo láwọn damask tó jẹ́ wípé wọ́n tún wá mix ẹ̀ pẹ̀lú aṣọ òkè gidi tí kì í ṣaṣọ òkè fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn sányán gidi tó fi design ẹ̀, tó fi gan, mo ní wọ́n bí. Mo dẹ̀ ní tí wọ́n lo aṣọ òkè sí tó yẹ pé damask yẹn nìkan, mo ní wọ́n bí ní size by size. Ẹ pè mí kẹ́ wá ra aṣọ. Tó bá wá jẹ́ pé ká tún wá sọ nípa ti Kampala ni, Kampala kaftan, búbù, skirt and blouse, mo ní wọ́n bí báyìí láwọn fine fine wọn. Mo láwọn tó kóṣẹ́ sí, mo láwọn tó fi lace design, mo ní wọn ní different different design. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì yín. Tó bá tún wá jẹ́ pé ká tún wá lọ síbi tàǹkárá ni, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Ṣé àǹkárá two colour ni, àbí àǹkárá tó mix with lace, àbí àǹkárá tó fi aṣọ òkè design? Àǹkárá with aṣọ òkè ní different different design tí mo ní bíbáyìí, more than 50 design tí mo ní. Mo ní wọn ní long, mo ní wọn ní three quarter, mo ní ní kaftan, mo ní ní bubu, ní different different style, different different colours. Kì í ṣe wọ́n bá tẹ̀ wọ́n nìkan láṣọ tó wà níbi kámẹ́rà ń gbé tán, aṣọ tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí ta tún tò síbẹ̀, yàtọ̀ sáwọn ta tún hang. So aṣọ kún bíbáyìí lóríṣiríṣi. Ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n hàn yìí. Tó bá dé wá jẹ́ pé àwọn àǹkárá nìkan tó kọ̀ stone ó wà, mo ní bíbá. Tó bá jẹ́ àǹkárá tí wọ́n tún stone tó dẹ̀ fi rán fine style kaftan àbí búbù àbí off shoulder, ẹ̀yin tẹ́ bá like kẹ́ máa wọ off shoulder, tẹ́ bá fẹ́ off shoulder, ẹ̀yin mummy tẹ́ bá wé lọ́rùn, tẹ́ kí lọ́rùn gbà tí mo sì sanra gan, my best style is off shoulder because ó máa look pretty lára èèyàn tó bá lọ́rùn. Kì í ṣe ìsìtọ́rùn mi ti gùn bí gòtà dáì, mo dẹ̀ like ẹ̀ báyìí, ó pè mí. Ọ ti níyà ló ń jẹ mí ní Canada. Voice note tí gbogbo ẹ̀yin tẹ́ bú mi, mo ní lọ́wọ́ tẹ́ níyà ń jẹ mí, mi ò dàbẹ́ tó wà lóyìnbó, màá bá yín keep ẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Wọ́n ní tọ́wọ́ ọmọdé ò bá tí ì tẹ̀kù dání, kò ní béèrè kú tó pa bàbá. Ẹ jẹ́ máa jìyà báyìí, ẹkún mi á dẹ́rìn. So gbogbo ẹ̀yin mummy tẹ́ bá wé lọ́rùn, tẹ́ like àwọn aṣọ off shoulder, tó bá jẹ́ lace lẹ́fẹ́ tó jẹ́ off shoulder, I have it. Tó bá jẹ́ àǹkárá lẹ́fẹ́ tó jẹ́ off shoulder, mo ní. Tó bá jẹ́ àǹkárá mix with lace tó ń rán ní off shoulder lẹ́ bá fẹ́, mo ní. Very beautiful, tó yẹ pé tẹ́ bá wọ̀ báyìí, ó máa wà bí báyìí báyìí, kò ṣe tó máa jábọ́ lọ́rùn yìí o, ó máa ra wà, ó máa fine. Ẹni bá aṣọ mi ṣe wà yìí, ẹ̀ ó máa tún ara bìlà sẹ́yìn díẹ̀, ó máa wá sẹ́yìn díẹ̀ báyìí, Tó fine dáadáa, tó máa gbéyàn, tó yẹ pé tẹ́ bá lo ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ yẹn máa léfò sórí ẹ̀. Ah, Ọlọ́run o, tó it is well. Èmi náà ti ṣe gbogbo yẹn sẹ́yìn, so tó wà bẹ́ẹ̀, mo ní wọn bí mo dẹ̀ tún wá láwọn ẹ̀ṣọ́ tẹ́ lè lò sí wọn tó fine, tó jẹ́ àwọn set consume, tó jẹ́ pé tẹ́ bá lò, gold lọ́ máa pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tì í, ẹ̀ ní nìkan ṣayé. Kí wá padà sórí aṣọ àwọn daddy daddy, ẹ̀yin bàbá lálùbáríkà, ẹ̀yin abiyamọ dáadáa, ẹ̀yin bàbá tẹ́ bímọ tẹ́ máa jèrè ọmọ. Mo láwọn aṣọ fún yín, mo láwọn senator wears lóríṣiríṣi designer, beautiful beautiful. Mo dẹ̀ ní agbádá up and down, agbádá up and down. Àwọn tó ra agbádá up and down lọ́wọ́ mi, mo fi ọba tó tóbi, ọba tó ní ẹ̀mí mi búra, àdúrà ló ń ṣe fún mi, because ìgbà tó dọ́dọ̀ wọn, nǹkan tó expect kan lọ́ba wọn làwọn ò mọ̀ pé nǹkan tó le tó tó báyìí ni òní tó tẹ́bà rí ẹ̀ ní mọ̀. Wọn làwọn òbí just minor aṣọ ni. Lady K, this is too much pẹ̀lú iye tó ta yẹn. Ah, ó dẹ̀ ṣú ọ̀pọ̀ ní àbí àlùbáríkà lójú. So mo sọ fún yín, kẹ́yìn náà wá patronize mi pẹ̀lú aṣọ gidi, aṣọ tẹ́ bá rà lọ́wọ́ mi, tẹ́ bá tún pè mí pé Lady K, mo tún fi aṣọ sí ni. Mi ò taṣọ olóṣì èèyàn, no. Ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà, tó jẹ́ pé àwọn set kan la ní, ó yàtọ̀ sísìn. Mo ti ní aṣọ ní grade by grade, grade by grade. Bí gbogbo ẹ̀yin màmá màmá ṣe mọ̀ pé yes, grade by grade láṣọ lọ́jà, bẹ́ẹ̀ náà ni mo ní wọ́n bí. Tẹ́ bá fẹ́ àǹkárá kékeré, ó wà. Tẹ́ bá fẹ́ àǹkárá ńlá, ó wà. Tẹ́ bá fẹ́ àǹkárá cotton, ó wà. Tẹ́ bá fẹ́ àwọn àǹkárá Daviva, mo ní wọ́n bíbà. Gbogbo ẹ̀ ló kún bíbà. So ẹ patronize mi, ojú òní tí. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní the spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ patronize wa fún spiritual, in fact, àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, because ẹ kàn jọ mí lójú ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, tẹ́ tí ń ṣàdúrà fún mi. Ojú òní tí ìyẹn, àdúrà yẹn á túbọ̀ gbà ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, ju bó ti ṣe ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, tínú yín dùn, táyọ̀ yín kú, tẹ́ ń pè mí lọ́tún lọ́sì yìí. Àdúrà yín tún máa gbà jù bẹ́ẹ̀ lọ ní agbára Ọlọ́run. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti patronize spiritual store Lady K, oh, ẹ miss, ẹ ní the one or two things fún spiritual. Ẹ wá mọ bí tẹ́ máa yà sẹ́jẹ́, máa bọ̀ lọ́dọ̀ Lady K. Ó gbàdúrà, ó gbọ́ tiwa, ó pẹ́ tí mo ti mọ̀ pé Jésù gbàdúrà. Ọṣẹ àánú lẹ fẹ́ ni àbọ̀ṣe aṣínà? Irú èwo lẹ fẹ́? Enemit ṣọ́ọ̀ṣẹ ìṣẹ́gun ni àbọ̀ṣe àánú àbí ọṣẹ arọ́bí? Irú èwo lẹ fẹ́? Ẹ sọ fún mi, gbogbo ẹ̀ ló wà. Irú kílẹ̀ ń face, kílẹ̀ ń là kọjá, kí ló ń bà yín lẹ́rù, kí ló ń gbógun lójú yín tẹ́ lè sùn, tẹ́ ń wò pé ah, ta ni mo fẹ́ pè, ta ló fẹ́ bá mi jáde sọ́rọ̀ ara mi? Jésù máa bá yín ṣe. Ẹ mọ̀ bọ̀ wá sọ́dọ̀ Lady K. Ní orúkọ tí bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, gbogbo òkè ìṣòro yẹn máa di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá need spiritual items láti lò, ṣé arọ́bí ni àbí agbélépọ̀tà àbí back to sender, anything, ọṣẹ ìṣẹ́gun, victory soap, victory oil, Lady K ó ń tà. Àbí ọṣẹ àánú, mercy oil, mercy soap, mercy oil, àbí ọṣẹ ajé, kájé kó wọlé tọ̀yìn, kẹríta ajé ṣe, kémi Olúwakẹ́mi Àyọ̀ká kẹríta ajé ṣe, kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí kẹríta ajé ṣe, kájé filé yín ṣe bùgbé. Ṣé yẹn lẹ fẹ́ ni? Ó wà ń bí, gbogbo ẹ̀ ló wà available. Fáǹfààní èyí tẹ́ bá tún wá nídìí lọ́fíńdà, òun nìyí, òun ní Holy Michael wà, back to sender wà, ọ̀nà ńlá wà. Òun ní big big size. Mélòó lẹ fẹ́? Name it, ó wà available ní bíbáyìí náà ni, ní yàyí yàyí náà ni gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó wà available. Tó bá tún wá jẹ́ Miss Paris, Miss Paris wà. Miss Paris, kò sẹ́ni tí ò làwọn Muslim gan lo Miss Paris. Gbogbo àwọn pẹ́ẹ̀fì gan làwọn Muslim ti ń lò, ó wà. Tẹ́ bá tún wá nídìí lọ́fíńdà tó ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Ìbàjẹ́ irú àwọn eléyìí lẹ bá fẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ sí, eléyìí báyìí sì kò tí ì sí iṣẹ́ nù, ẹ lè ra fún ara yín kẹ́ lọ ṣiṣẹ́ sí, àbí yín kẹ́ lò ó bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lò ó. But tẹ́ bá fẹ́ ra àwọn eléyìí tó ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ẹ sọ fún mi, ẹ máa get ẹ. Tó bá jẹ́ ti ìṣẹ́gun, ìṣẹ́gun lólì Michael wà fún, ajagun ṣẹ́gun, ó wà. Tó bá jẹ́ ti ọ̀nà ńlá, kọ́nà ṣí kọ́nà ńlá, òun náà wà. Then this back to sender náà, ìṣẹ́gun ló ń ṣiṣẹ́ fún. Tẹ́ bá fẹ́ kí tó ní iṣẹ́ nínú, ẹ pè mí, ó wà available. Tẹ́ bá tún wá fẹ́ oyin original, oyin mi ti fẹ́ tán. Oyin original gidi, tẹ́ bá gbọ́ gidi gangan gangan gan, ó wà. Kì í ṣe oyin tẹ́ bá gbé sílé tó máa di ṣúgà.
Nígbà tí mo bọ̀ láti Nàìjíríà, mo wá gba oyin kan lọ́wọ́ ẹ̀gbọ́n mi pé, ah, mo dẹ̀ nídìí oyin o. Nígbà tí mo gbóyin débi, oyin lọ ṣe oṣù kan, oyin ti dì, ó ti dóyin, ó ti dì. Ẹ wò, ẹ̀rí òṣèré fún mi, àmọ́ lóyin gidi lóyin tòótọ́. Èmi ò dẹ̀ yẹ̀wò, èmi kàn gbà mo jù sẹ́rù ni. Mo dé ìbáyìí tán, mo wá yẹ̀wò pé, ah, oyin eléyìí ló bí original one. Ẹ wò, tẹ bá fẹ́ oyin gidi, ẹ pè mí. Ẹ má lọ ra oyin tó máa di ṣúgà o. Ó wà available. Oyin mi kàn ti fẹ́ tán, kò dilẹ̀, mo sọ fún yín. Ìtókù lélẹ̀, èyí tó kù lélẹ̀, oyin gidi original tó mú yes yes yes. Èyí tó ṣẹ́kù, this is the last honey that I have. Oyin títà for now. Ìmí bọ̀ lọ́nà, ọ̀bọ̀ tí mi mọ̀ ọ̀gbà tó máa dé. Tẹ bá ra oyin tí ò bá ṣe gidi, ẹ dá padà fún mi, máa dáwọ́ yín padà fún yín, confam. Tẹ bá rà, tẹ gbé lọ́dọ̀ oyin tí ò bá ṣe original, ẹ pè mí. Ó ní ohun tí mo fi máa ń ṣe measurement ẹ̀, but this is the last keg tó kù. Mo ní wọn tó pọ̀ tẹ́lẹ̀, so mo máa ń seal ẹ̀ fáwọn èèyàn sínú ike ni tí mo máa fi ń ta fún wọn. So this is the remaining one. So gbẹ̀yìn tẹ bá nídìí oyin gidi, ẹ pè mí, ẹ pè mí. Tẹ bá rà tí ó bá ṣe gidi, màá dáwọ́ yín padà fún yín. Ó sure fún mi ní gàrà tó sure. Gbogbo tí mo bá ń tà, confam ni, kò ní àní-àní nínú. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ bá nídìí àwọn product mi, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà, ọ̀nà àṣì, ọ̀nà àlàárí bá ti ṣe àárọ̀ náà gbégbá, ogun ayé gbogbo wa máa ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ bá tún wá nídìí product iléeṣẹ́ tí ọ̀nà aṣọ yàbá, gbogbo tí mo ní bíbà, àwọn èèyàn ti rà tán. Lady K, tọ̀dọ̀ ẹ mo fẹ́, tọ̀dọ̀ ẹ mo fẹ́, mi ì rí kankan display mọ́. So gbogbo ẹ̀yin tẹ bá nídìí product iléeṣẹ́ TL Natural Herbal, amókólé, amúnidóbò dáadáa bí ẹni ńlá yín. Ẹ má bínú, mo ń polówó ọjà ni. Amúnidóbò dáadáa bí ẹni ńlá yín, ẹ manpower, kò síbẹ̀ ṣe dàgbà tó, ẹ tẹ bá lò, ẹ máa perform dáadáa. Ewu ẹ̀yin tá ẹ lè ṣe mọ́, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ TL. Bákan náà, àgbo jẹ̀dí wọn tó máa flush gbogbo system yín, tẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn píù dànù, ó wà níléeṣẹ́ wọn. Èyí tẹ dẹ̀ máa sókè náà, ó wà. Oògùn diabetes, ó wà. Èyíkéyìí tẹ bá ti fẹ́, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àdúrà gbogbo wa gbà mí ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification. Ẹ fún wa ní top up, ẹ fún wa super sticker, ẹ tiẹ̀ support ministry mi, ẹ support ministry mi o. Ẹ fún mi ní nǹkan ọdún èní sí Easter Monday. Ṣé kò yẹ kí wọ́n bí tí máa ya chicken jẹ, tí máa ró dédé, tí máa kàn dúdú? Ẹ̀yin náà wò mí, ẹ wo ohun mo ti tún mu mi, máa tún kó sí tí bá ṣe tán, máa kó fún ara mi ni máa kó. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, mi ní wáyé tí. Love you all. Ẹ bá mi ṣe ètò ire o.